I'm your talking stage, I'm going to bill you. Tó bá jẹ́ red flag ní mí sí ẹ, tètè kẹ́rù ẹ kó tètè má gbọ̀nà. Because they be like, "Ah, independent woman, mo fẹ́ fẹ́ obìnrin tó níṣẹ́, obìnrin tó ṣe kinní kan." Guy, bill ti wẹ̀ máa ṣe, my bill no be 2K o. My own bill no be 10,000. My own bill na bí àwọn owó tó jẹ́ pé ìwọ gan fúnra rẹ tó o bá dúró pé my own bill.
Ẹ̀yin tèmi, Kẹ́mi tí ti jáde o, wàá sọ̀rọ̀ nípa relationship status rẹ̀. Ó ní ẹnikẹ́ni tí ó bá fẹ́ fẹ́ òun, tí ó dẹ̀ rò wípé òun dángájíá, ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní ní talking stage òun yóò bill ẹni náà, wípé kì í dẹ̀ ń ṣe bill 1,000, 2,000 kọ́, kì í ṣe bill 10,000. Ó ní bill tó jẹ́ wípé bóyá ìwọ gan tí o fẹ́ fẹ́ ọmọbìnrin yìí, bóyá o tiẹ̀ ní lọ́wọ́. Ẹ̀yìn yẹn wá òpòrò kágbọ̀n jẹ́ ká gbọ́ látẹnu Kẹ́mi tí.
Really go far. Mọ̀ wulẹ̀ wà bá mi rárá. So yí ọ Osódìrán drop láago 4. Tó bá sì ti drop, orí ìtẹ̀lẹ̀ The Icon TV ni ó drop sí. Ẹ wo fíìmù ẹ sì jẹ́. Àmọ́ sọ wá rí wò tó wò pé independent woman, kinní kan, obìnrin tí ò ní máa bill mi. Guy, na independent woman dey bill. Àwa gan la mọ́ bill jù. Ọkàn jẹ́ bill tiwa ó lè mọ́ wà láàrin oṣù 2, àmọ́ tí ó bá wá, àfi kọ́ yàpò rẹ wò. Abeg, I no dey that nonsense wey you dey talk. If I dey talk to woman, if e be me, I go go. If I be your talking stage, the time wey you talk to me gangan láti mọ bẹ̀rẹ̀ billing bẹ̀, láti mọ̀ bóyá ọ capable àbọ̀ ọ̀ capable. Ẹ dákun, tí n bá da sọ́wọ́ àkọnù òfẹ́ sí mi ni. Ọ̀rí mi tí mò ń lo wig, òun tí mò ń lo wig 800, tí mò ń lo wig 1 million, tí mò ń ṣe gbogbo rẹ̀, tí mò ń rán ọmọ léèwé, tí mò ń ṣe kínní, mo sì ń ṣiṣẹ́ owó mi. You wan come dey come toast the woman, I no go pay you. Ọ̀yá, kí lo fẹ́ wúlò fún? Nígbà tá a bá ti gbé bùkátà ọmọ lé olórí, tá a gbé bùkátà lé wa lé olórí, bùkátà ara mi ọ̀wà ní bá ń gbé sọ̀n wáìnì ni ìsáyẹ̀ wáìnì. If you are my talking stage, listen. Tó o bá sì ti jẹ́ talking stage mi, if you are coming to be the woman talking stage, if you talk to me today, tó bá ti dijọ́ kẹta tá a ti ń sọ̀rọ̀ lọ, I go bill you. Í bill rẹ ní jẹ́bẹ̀. Tí o bá ti wá tẹ Ọlọ́run fàkàtì kọ́ méré wọ́n dè go. Oṣòdìrán jáde láago 4, ìyún ní ká ẹ lọ wò. Wọ́n dé anógèdè talking stage. Ẹ kóra yín lọ, jẹ́ kóra yín lọ kóra rẹ lọ. If you respect me, I will respect you. But if you think say wèrè dey your head, me sef dey carry craze waka o. Wèrè bẹ́ẹ̀ ọ wà nílẹ̀ bí iyẹ̀pẹ̀, ọ wà nílẹ̀ bẹ́ẹ̀ bí omi òkun. Kọ́ ọ bá sọ̀rọ̀ one sí mi, màá sọ méjì. Kọ́ ọ bá sọ méjì, màá sọ mẹ́rin. Kọ́ ọ bá sọ mẹ́rin, màá sọ mẹ́fà. Kọ́ ọ bá sọ mẹ́fà bẹ́ẹ̀, màá sọ 16. Kọ́ ọ bá rò bóyá o lè ta sí mi, mí ní bú ọ padà ayé àtijọ́. Kọ́ ọ bá sọ owó bẹ́ẹ̀, máa mọ wọn mi ṣe o. Má jẹ́ kí n rẹ̀ kan dànù.